QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà là ń gbọ́ tí a ti ń kàn sí yín. Ibẹ̀ là ń gbọ́, ibẹ̀ náà là á sì máa gbọ́. Ẹ tún kú dédé àsìkò yìí o. Mo mà ṣalábàápàdé ètò kan, ẹ̀yin olólùfẹ́ wa. Wọ́n ní wọ́n ti sanwó ẹ̀mí àwọn ọmọ Yorùbá kan. Ìgbà tí mo gbọ́rọ̀ yìí lẹ́nu ìyá yìí, ó shock mi, ó bà mí lẹ́rù. Mo wá rí i pé irúfẹ́ ètò bẹ́ẹ̀ kò ń ṣe ètò tó jẹ́ pé mi nìkan ni màá dá gbọ́. Àwọn wo náà sanwó ẹ̀mí wọn? Àwọn èèyàn wo ló san? Kí ló fà á tí wọ́n fi san? Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn wo gan lọ̀rọ̀ ṣẹlẹ̀ sí? Ẹ jẹ́ kí n fún àǹtí Yorùbáwùyí, ká fún wọn ní credit lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ìgbà tí mo gbọ́rọ̀ yìí, àgbékalẹ̀ yín àtàwọn nǹkan míì tí mo fẹ́ join papọ̀ mọ́ ilé tí wọ́n sọ yẹn, tí mo fẹ́ láǹfààní àti fi hàn yín gbogbo ẹ̀, ò ní ẹ máa láǹfààní láti lè sọ kí ni èrò ọkàn tiyín náà. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí, àǹtí Yorùbáwùyí, a kí yín o pé ẹ kú iṣẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ yẹn, mo wá fẹ́ ká gbọ́ láti bẹ̀rẹ̀ débi tó parí sí, kojú nǹkan bí ìṣẹ́jú 15 náà lọ. Wọ́n náà ti sanwó ẹ̀mí àwọn ọmọ Yorùbá kan. Ó yà mí lẹ́nu, ó dẹ̀ bá mi lójijì. Yíyà tó yà mí lẹ́nu àti bíbá tó bá mi lójijì, ó wá jẹ mọ́ nǹkan tó jẹ́ pé ó yẹ kí n gbé wá fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́. Ó jẹ mọ́ nǹkan tó yẹ kí n ṣe àfihàn rẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé kó tó di pé a lọ, kó tó di pé a bọ̀ sórí agbami ètò gangan gangan gangan, mo sọ fún yín pé àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé wọ́n ń sanwó ìpolówó fún wa lórí ètò. A dẹ̀ gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ rí dájú pé ìpolówó tán gbé fún wa, ajíṣẹ́ rẹ̀ fẹ́yìn èèyàn. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin iléeṣẹ́ tí ẹ̀ ń patronize àwọn iléeṣẹ́ tá à ń sọ yìí. Iléeṣẹ́ alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ polówó fún yín, mí ní pẹ́ńbẹ́ o, ìṣẹ́jú 3 náà máa fi polówó gbogbo àwọn iléeṣẹ́ méjèèjì tí mò ń sọ yìí. Alákọ̀ọ́kọ́ ni Cell Property. Iléeṣẹ́ Cell Property, àwọn ni mo sọ fún yín pé fún àǹfààní ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń bẹ̀rù insecurity lọ́tún lọ́sì, tẹ wá rò pé ẹ̀yin náà fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana, bóyá ẹ fẹ́ ra lé sí Ghana, àbẹ́ fẹ́ ra ilẹ̀ tẹ́ máa kọ́ fúnra ara yín, àbẹ́ tẹ́ fẹ́ rent ilé gan, àbẹ́ yín bọ̀ wá sí Ghana, ẹ̀ ń wábi tẹ́ máa dé sí, anything tó bá ti jẹ mọ́ property, iléeṣẹ́ Cell Property, I recommend wọn fún yín. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó wọn máa fún yín ní phone number á wà tẹ̀wájú. Ẹ ṣeun.
Hey, Cell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Cell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Cell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548 209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.cellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @CellProperty. Cell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Cell Property, iléeṣẹ́ tó jẹ́ pé ó ṣe ìfọkàntán ní. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn òun lélẹ̀ yẹn. Tẹ́ ẹ̀ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, nọ́mbà wọn ni +233 548 209 009. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni ìròyìn lórí tí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023. Ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkànbalẹ̀, nítorí pé ẹ̀dínwó pátápátápátá ó ti wà nínú owó hajj ilé tí iléeṣẹ́ Kiblatain tí wọ́n fi ta lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ léèyàn, ó lè jẹ́ ẹ̀gbọ́n yín, ó lè jẹ́ àbúrò yín, ó lè jẹ́ ọ̀rẹ́ yín ló fẹ́ lọ sí Mọ́kà, ẹ sọ fún wọn pé ẹlẹ́nìkan tẹ́ gbọ́ lórí ètò Quadri Hamzat. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn iṣẹ́ tí wọ́n ní pé ká kó àwọn èèyàn lọ sí Mọ́kà. Tí wọ́n náà bá wá rí pé ó fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, lọ́dún 2023, inú oṣù kẹfà ọdún yìí ni wọ́n ló máa bọ́ sí. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Ṣe rí lẹ́yìn ìpolówó, máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International. Ẹ pè àwọn náà pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà o, èló ni ájì ọdún yìí o, báwo ló ṣe rí o, báwo ló ṣe ń lọ o? Wọ́n sì láǹfààní láti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ já gbọ́ polówó wọn, á padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin wa, bó ṣe jẹ́ náà nìyẹn. Fóònù nọ́mbà àti iléeṣẹ́ Kiblatain òun lélẹ́yìí o. Fóònù nọ́mbà àti iléeṣẹ́ Kiblatain òun lélẹ́yìí fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ dáadáa nínú ìpolówó yẹn. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Fóònù nọ́mbà yìí ló dá já sọ́dọ̀ iléeṣẹ́ Kiblatain. Ẹ sọ fún wọn pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà. Tó ẹ̀yìn yẹn wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo gbọ́rọ̀ kan, ìròyìn náà dẹ̀ tẹ̀ mí lọ́wọ́, ṣùgbọ́n títẹ̀ tó tẹ̀ mí lọ́wọ́, èmi ti rí i, mo dẹ̀ yọ nǹkan kan, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn náà gbọ́, kẹ́yìn náà dẹ̀ ṣe kínni, kẹ́yìn náà yọ nǹkan kan. Yíyọ tẹ́ ẹ bá yọ nǹkan kan nínú ọ̀rọ̀ yẹn, òun ló máa mú àǹfààní fún wa. Wọ́n ní wọ́n ti gba owó ẹ̀mí àwọn ọmọ Yorùbá kan lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn wo nírú àwọn ọ̀bàyéjẹ́ èèyàn tí wọ́n lè máa sanwó ẹ̀mí àwọn ọmọ Yorùbá kan fún àwọn Fúlàní? Kí la lè sọ pé ó dé tí wọ́n fi lè ṣe bẹ́ẹ̀? Èyí àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn òun náà lè máa gbọ́ nínú ọ́díò tí mo máa play fún yín sìn. Mo sọ fún yín pé fídíò ló yẹ kó jẹ́ bẹ́ẹ̀, ṣe rí copyright wà lórí iṣẹ́ wa tá à ń ṣe. A dẹ̀ fẹ́ kí copyright wà lórí ohunkóhun tá a bá ń ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé voice lásán òun ni mo máa play. Bí mo ṣe gbọ́rọ̀ yìí lẹ́nu àǹtí Yorùbá Wuyì, mo rò pé ah, a gbọ́dọ̀ play kínní, ká jẹ́ káwọn èèyàn wá gbọ́n pa kínní yìí o, káwọn náà wá ronú sí i, kán náà gbé yẹ̀wò, kán rò pé àwọn wo la lè sọ pé wọ́n ń gbégbèsè bẹ́ẹ̀? Ṣé lóòótọ́ ni wọ́n ń gbégbèsè bẹ́ẹ̀? Tó bá yẹ pé wọ́n gbégbèsè náà, lórí àwọn èèyàn wo òun ni wọ́n gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ lé lórí? Èyí ni àwọn nǹkan tó jẹ́ pé a fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ ṣàkíyèsí. Mo máa play voice náà, máa play rẹ̀ fún yín sìn o, máa play rẹ̀ fún yín sìn o. Ṣùgbọ́n kó tó di pé mo play rẹ̀ fún yín, mo fẹ́ sọ nǹkan kan fún yín tó jẹ́ pé táwọn kan bá pè láṣìírí, a lè sọ pàṣírí ni.
Wọ́n bá dẹ̀ sọ pé ọ̀rọ̀ ni, a lè sọ pé ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ẹ ṣe sùúrù láàrin ìṣẹ́jú 2 sí 3. Mo fẹ́ play audio yẹn fún yín, ṣùgbọ́n àwọn ìròyìn kan bẹ tí mo rí gbà lójú òpó àwọn BBC Yorùbá tí mo fẹ́ sáré fi hàn yín. Wọ́n ní àwọn nǹkan kan wà tó yẹ kí ẹ mọ̀ nípa ẹni tó jẹ́ olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC tó ń díje fún ipò ààrẹ ní Nàìjíríà. Wọ́n ní ọ̀rọ̀ ẹni tí wọ́n dẹ̀ ń sọ yìí, òun náà ni ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ló jẹ́ ẹni 90 ọdún. 90 ọdún ní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀ gbàgbọ́ pé ó pé òun ló tún ìlú Èkó ṣe tí ìpínlẹ̀ Èkó náà fi di èyí tí ó ní ọrọ̀ ajé ńlá. Wọ́n ní gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní Tinubu ó ń kojú àwọn àtakò láti inú àwọn ẹgbẹ́ òṣèlú míì bíi PDP àti Labour. Gẹ́gẹ́ bí ẹni tó ti sá kúrò ní Nàìjíríà rí lọ sí orílẹ̀-èdè ilẹ̀ òkèrè lásìkò ìṣèjọba Abacha, àmì ìdánimọ̀ rẹ̀ èyí tó máa ń wà ní gbogbo àwọn fìlà rẹ̀ òun ni ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó ti já, èyí tó farajọ nọ́mbà 8. Tinubu kẹ́kọ̀ọ́ gboyè nínú ètò ìṣirò, ó sì ti fi àkókò ìgbà kan jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń wa epo rọ̀bì, ìyẹn Mobil. Wọ́n ní ní báyìí tó ń díje du ipò ààrẹ, Tinubu ti rí ipò náà gẹ́gẹ́ bí ẹ̀tọ́ rẹ̀ àti èrè lẹ́yìn iṣẹ́ tó ti ṣe láti gbé àwọn èèyàn kan dìde nínú òṣèlú Nàìjíríà. Wọ́n ní èrèdí rèé tó fi sọ nílùú Abẹ́òkúta lọ́dún tó kọjá pé èmi ló kàn. Lóòótọ́ ni Tinubu ní ọ̀pọ̀ ìrírí nínú ètò òṣèlú. Wọ́n ní èyí sì jẹ́ ọ̀kan lára àwọn kókó tí àwọn olólùfẹ́ rẹ̀ fi ń polongo ìbò fún. Tí gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí náà tó bá jáwé olúborí, lára àwọn nǹkan tí yóò dojúkọ gẹ́gẹ́ bí ààrẹ ní ìṣòro ètò ààbò, àìrí iṣẹ́ ṣe láàrin àwọn ọ̀dọ́ àti ìṣọ̀kan Nàìjíríà tí ó ń mì lẹ́sẹ̀. Àmọ́ o, wọ́n ní àwọn ìpèníjà wọ̀nyí kò mì Tinubu láyà, wọ́n dẹ̀ sọ pé kò bá lẹ́rù, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ pé òun ní ìrírí tó dáńtọ́ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó láàrin ọdún 1999 sí 2007. Lásìkò ìṣèjọba rẹ̀ bí gómìnà Èkó, ó ṣe àfikún lọ́pọ̀lọpọ̀ sí iye owó tí ìpínlẹ̀ náà tó máa ń pa wọlé láàrin oṣù kan. Ó sì gbìyànjú láti dín súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ojú pópó kù. Wọ́n ní ẹ wá wo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Tinubu. Ṣùgbọ́n lẹ́yìn tó ti kúrò lórí àlééfà, ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ìlú Èkó kì í ṣe mega city o, bí àwọn alátìlẹyìn Tinubu ṣe máa ń sọ, nítorí àwọn nǹkan tí kò sí níbẹ̀ tó fi mọ́ àwọn ìnira tí ọ̀pọ̀ olùgbé ìpínlẹ̀ náà tí wọ́n ń là kọjá lójoojúmọ́. Yàtọ̀ sí èyí, ọ̀pọ̀ èèyàn ló fẹ̀sùn kan Tinubu pé oṣooṣù ló ń gba òbítíbitì owó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Àmọ́ ó ti sọ pé irọ́ ńlá ni ẹ̀sùn yìí o. Wọ́n ní gbogbo àwọn tó ti jẹ gómìnà lẹ́yìn Tinubu ló jẹ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀ nínú òṣèlú. Àtilẹ̀ gbọ́ pé ẹni tó bá kọ̀ láti ṣe ti Tinubu kò ní í tọ́ ipò gómìnà Èkó wò láéláé. Àwọn kan tó fẹ̀sùn kan ìwà àjẹbánu kan, wọ́n ní ó wà lára nǹkan tí àgbà òṣèlú ọ̀hún, àmọ́ gbogbo ẹ̀sùn náà ló ní kì í ṣe ti òun rárá. Lọ́dún 2 sẹ́yìn, Dàpọ̀ Àpárá tó jẹ́ olùṣírò owó ní iléeṣẹ́ Alphabet fẹ̀sùn kan Tinubu pé ó ń lo iṣẹ́ náà tí ọ̀pọ̀ gbàgbọ́ pé ó lọ́wọ́ nínú ìdásílẹ̀ rẹ̀ láti kó owó ìlú lọ sí ilẹ̀ òkèrè. Tinubu ṣe ẹ̀sùn yìí, kódà ó gbé ọ̀gbẹ́ni náà lọ sí ilé ẹjọ́, àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n parí ọ̀rọ̀ náà ní ìtùbínùbí. Nínú ètò ìdìbò tó kọjá, ọkọ̀ tí àwọn báńkì fi ń kó owó bullion van ó wọ inú ilé Tinubu, èyí tí àwọn èèyàn sọ pé wọ́n fi ṣe màgòmágó nínú ètò ìdìbò náà. Àmọ́ Tinubu kò ṣẹ́ ọ̀rọ̀ náà, ó sì sọ pé òun kò jí owó ìjọba kó, bẹ́ẹ̀ sì ni kí ẹnikẹ́ni tó bá ní ẹ̀sùn láti fi kan òun, wọ́n gbọ́dọ̀ mú ẹ̀rí tó dáńtọ́ jáde. Ọ̀rọ̀ pọ̀ díẹ̀ lára àwọn nǹkan tó bá ìròyìn yẹn jáde, mo kàn ní kí n yànnàná díẹ̀ fún yín bẹ̀ ni. Náà gẹ́gẹ́ bí nǹkan tí mo wá sọ, ẹ jẹ́ ká gbọ́ ọ́díò tí mo sọ yìí. Fídíò ni, ṣùgbọ́n mi ní fi fídíò hàn yín. Kókó ohun tí wọ́n sọ gangan òní kẹjẹ àjọgbọ́ kájọ wá gbé yẹ̀wò. Ǹjẹ́ ó lè rí bẹ́ẹ̀? Tó bá rí bẹ́ẹ̀, àwọn wo ló ń sáré eré bẹ́ẹ̀ káàkiri? Ẹ̀ nìṣó ńlẹ̀.
Ó ga, ó lágbára yéye, ó ti lẹ́tìkẹ́, ó ti sánmọ́ gan. Ta ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? Ta lẹni tá a ṣẹ̀? No, Ẹ já wa realistic. After this show, tẹ́ ẹ̀ bá tí mẹ́ni tó ń ṣe wá nílẹ̀ Yorùbá, ọ ẹ bá mi kọ sí comment section. Ẹ jẹ́ àwọn ẹni tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. They said we are one Nigeria, right? One Nigeria. Àbókí ó ti mú ọṣẹ wá sílẹ̀ Yorùbá. Give me what you get, make I give you what I have. Ó ti di trade by barter nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àbíra wa, ṣé bẹ́ẹ̀ lórí nílẹ̀ Haúsá? Máa ṣọ́ àwọn fídíò kan nísìn, ká fi ká wò síra wọn, ká wá mẹ́ni tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. Láyé coronavirus, èmi àti yín rántí pé wọ́n fún àwọn tó wà nílẹ̀ Haúsá, wọ́n fún wọn ní palliative. Ilẹ̀ Yorùbá, àwa ò rí palliative gbà. Ọ̀hún tí EndSARS ṣẹlẹ̀ làwa rí Indomie nílé ọba, là ń rí Indomie nílé ìjòyè. Ta ló ń ṣe wá? Ṣé Buhari ló ń ṣe wá? Mi ò sure. Ọlọ́run, èmi ò sure. Gbàtọ́ sọ̀rọ̀ security tọ́nà bá Buhari, Buhari ní kó ní kálukú ká lọ di àwọn governors state wa mú, ká lọ so wọ́n mú. Definitely Buhari ní tó gbọ́kànlé ló fi sọ ohun tó sọ yẹn. Now wọ́n rí owó gbà nílẹ̀ Haúsá, wọn ò rí owó gbà nílẹ̀ Yorùbá. Abájọ Buhari máa ṣe everything, akàndí gbàǹdùkú, á wò pé nothing dey happen, nothing dey happen. To me, Yorùbá wòye, mo ti rí nírì pé àwọn olórí wa gangan ni wọ́n tà wá, wọ́n ti gba owó orí wa. Ẹ lè máa wò pé ẹ Yorùbá wuyì, àsìkò ikọ́ la máa sọ eléyìí. Ó dàbẹ̀ ni pé tá a bá dá dúró, tá a gbọ́ èdè ara wa yé, òyìnbó náà fi ń kó wa lómi ọbẹ̀ jẹ, wọ́n fi òyìnbó kọ́ wa ní gúrúmù ni. Tá a bá dá dúró, tó ní ká kú gbọ́ èdè ara ẹ̀, bórí ń ṣe máa wá yí títí ń ṣe máa yẹ̀, tá a máa wà nínú ìlú wa, tá a máa ní kójú wa máa bó lójú ayé wa, àtẹ̀jọ́ gbọ́n tàjọ́ ń sọ àjọ ṣojú àwa àti yín. Torí ẹ̀ lè ṣe fẹ́ Yorùbá nation, torí ìwà òṣì tẹ́ ń wù ní òun lè ṣe fẹ́ Yorùbá nation. Ẹ kọ́kọ́ wo bíbí àbókí sọ̀rọ̀ sókè.
Tó bá gbà kó tó bá lọ, kó máa fi orí yẹn sí i. Tó bá ti lọ, àmọ́ kí mú ọṣẹ wá kí fi ta oúnjẹ fóun, ọṣẹ ₦300. Èmi náà ti ta rice ₦200, spaghetti ₦200, mo oúnjẹ ₦300 fún. Bó ṣe wá sí nìyẹn o.
Àwọn èèyàn lè rò bóyá ó fọ́ ni, wàhálà kò fọ́ ni. Àbókì yẹn ebi ti pa débi pé kò rí míǹsì mọ́. Ó wá wò pé kí lòun lè gbé tà. Ọṣẹ wọ́n lọ gbé ọṣẹ pé ìyá gba ọṣẹ fún mi lóúnjẹ kí n jẹun. Àwọn èèyàn lè máa rẹ́rìn bẹ́ẹ̀ yẹn o. Ọ̀là náà ni pé after tí ìyá ìbá ta ráìsì yẹn tán, ó gba ọṣẹ lọ́wọ́ àbókí, ó fọṣẹ yẹn fọ abọ́. Mi ò ní bó ṣe gba ọṣẹ yẹn ò dáa o. Eléyìí náà tún dé, ẹlòmíràn tún wá, ó tún gbé bóyá epo nìyẹn gbé wá. Tí gbogbo oúnjẹ yẹn bá tán, ṣé woman yìí tó bá lọ sí ọjà, owó wo ló máa fi ra oúnjẹ míì tó máa tún tà fáwọn èèyàn? Last last, oníkàlùkù padà máa jẹ ọṣẹ. Eléyìí mọ́ṣẹ́ wá, ó gba ráìsì. Tọ̀hún mọ́ṣẹ́ wá, ó gba ráìsì. Yes, trade by barter is good ní ìlú tó bá pé ó ti circulate ni. Now this is Yorùbá land.
Àgbẹ̀wò lọ́wọ́ mi o! Ọlọ́run jọ̀wọ́, àgbẹ̀wò lọ́wọ́ mi o! Ebi o! Ebi ọkọ yìí! Ọlọ́run jọ̀wọ́, àgbẹ̀wò!
Bá tiri mo lọ rajà, wọn ò gbowó lọ́wọ́ mi o, wọn ò gbowó lọ́wọ́ mi o. Gbogbo èdè wo nìyá yẹn sọ lẹ́nu? Èdè Yorùbá tó jẹ́ yìí pé ilẹ̀ Yorùbá nìyá yẹn wà àti àwọn tí wọ́n kù tí wọ́n ń lament. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́ pé ẹ̀yin obìnrin, ẹ bọ́ sí títì. Gbẹ́ni ẹ sàn, àwọn míì máa comment ẹ ibi kan bọ́ sí o, wọ́n máa ṣọmú lófò ni, wọ́n máa ṣèdí lófò ni. Ṣé wọ́n bọ́ta tàbí wọn bọ́ta? Ó jọ ń rin gbogbo wa ni, kò tí ì já wa jẹ. Wọn ò gbowó lọ́wọ́ mi o, wọn ò gbowó lọ́wọ́ mi o, àmọ́ wọ́n gbowó lọ́wọ́ àbòkí. Ìlú àbòkí la fẹ́ lọ nísìn. Kí wá wo ohun tó ń ṣẹlẹ̀. Bàtí mo ti ń pariwo, kí wá wò bóyá mo lọ, bóyá ariwo tí mò ń pa yẹn, bóyá mo mọ̀ nǹkan tí mò ń ṣe àbí mi mọ̀ nǹkan tí mò ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi nígbà tí mò ń pariwo fún yín. Now look at this.
Officials of the Central Bank of Nigeria are here in Pasi, a remote area in Kibiya Local Government Area of Kano State. Access road to the community is very poor, with no visible communication network. The mission of the Apex Bank was made known to the community leaders, and afterward, the people came out in large numbers, both young and old, to exchange their old Naira notes for new ones.
The mission of the was made known to the community leaders.
Those with automated teller machine cards were also attended to.
I am so happy to see the officials of the bank in our community. All my old notes was changed to new ones.
Though the policy is not convenient for us, but since it is a government policy, we have no choice than to obey. The team also visited Bunkure, Rano, and Tudun Wada local government areas with the same mission. We have been thinking of how we are going to take our old notes to the city, but thank God that the officials of the central bank have come to our community.
All my old notes. We thank the central bank for coming to our community. We are so grateful.
Deputy Director of the Central Bank of Nigeria, who monitored the exercise, urges the people to take advantage of the opportunity provided for them.
Ẹ jẹ́ àbáwọn bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti rí? Ojú yín ti rí.
Remote area. So we've been going to remote areas to make sure
Ọ̀n gbowó lọ́wọ́ wa o. Nílẹ̀ Yorùbá láti ń pariwo ebi.
The cash swap
Àti rí ẹni tó bọ́ sí òwò nílẹ̀ Yorùbá, àti rí ẹni tó járe sí òwò nílẹ̀ Yorùbá, àti rí bàbá arúgbó tó ń sunkún nílẹ̀ Yorùbá. I posted that for you, mostly on YouTube, because Facebook kò gba àwọn nǹkan míì láàyè. Mostly on YouTube I have posted many. Now, ilẹ̀ àwọn àbókí lélẹ̀, owó táwọn ìyá yẹn sọ pé àwọn ò rí gbà nílẹ̀ Yorùbá ni wọ́n fi àti mo ti ṣọ́ọ̀tì CBN, wọ́n fi mọ́tò CBN rówó lọ sílẹ̀ Haúsá. Another one lélẹ̀, wọ́n tún ru owó, wọ́n ṣàlọ́ ń ru owó bá wọn lé ni. Ẹ máa rọ́mọ Yorùbá tó ti máa comment pé ẹ network ò dọ́dọ̀ wọn. Tí network bá dọ́dọ̀ wọn, àwa tí network dọ́dọ̀ wa ṣá máa jẹ́ network ni. Paríparí ẹ̀ lélẹ̀, fídíò tí wọ́n fẹ́ bá mi wò yìí, the same thing nílẹ̀ Yorùbá lòun náà ti ṣẹlẹ̀. Ẹ bá mi wò kẹ wá sọ ẹni tó ń ṣe wá fún wa. Báǹkì ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó owó tuntun, how many million? Bíi 60 million. Ẹnu oníkan láti máa ń gbọ́ pọ̀n, ẹnu ọdẹ láti máa ń gbọ́ pé mo ta iye mílíọ̀nù tó kó pamọ́ sí. Ẹ máa gbọ́ lẹ́nu wọn ní ilẹ̀ Yorùbá.
So I want to this UBA Oye Ekiti.
Àwọn Wọ́n máa sọ Ẹ máa gbọ́ lẹ́nu
We want to check their box to see how much they have in their box. Because they received cash yesterday.
Sọ̀rọ̀ sókè o, má
It's part of the monitoring exercise. Yes. So I want to this UBA Oye Ekiti. We want to check their
UBA Ọ̀yẹ́ Èkìtì.
I'm talking of the new notes.
We are looking for the redesign notes. They are inside.
Ẹ ní àlàáfíà.
Just let it go now.
Wàláì.
Okay,
Tí ẹlẹ́dẹ̀ bá ní kó dáa fún yín, aláàárọ̀ mi jẹ́ kẹ́ ṣe oríire. UBA Oyè Èkìtì ní ilẹ̀ Yorùbá.
Bring everything out.
Bring on the floor here.
Sọ pé àwọn ni wọ́n ń ṣe wá.
On the floor.
Àwọn elders and leaders ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe wá. Why are they hiding this kind of amount? Why are they hiding this kind of money? Kí ló fẹ́ fowó
So this is 2 million, 2 million, 6 million. Okay, they have 6 million of 500 naira denomination.
Iye Wọ́n wà ní títì tí wọ́n ń sunkún, wọn ò gbowó lọ́wọ́ wa o, ebi ń pa wá o. Èèyàn kan pè mí.
800 naira redesign.
Ó lóun ra ilá sílé.
Bring them out.
Yorùbá wuye bí ń pa wá mọ́ ní àkàndé.
So this is 200,000, this is 300, 360,000. Okay.
Put it down. Put it down.
Ọkọ ní àwọn ní five hundred thousand ní bank àwọn Tí n bá send ní sáwọn, báwo làwọn ṣe máa gbà á?
Load your old currency down. The old currency first. Load
Wọ́n láwọn ní ₦5,000 cash nínú ilé, old naira note. Wọ́n ní wọn ò gbá ládùúgbò. Wọ́n wá ra ilá kalẹ̀, wọn ò rí ata, wọn ò rí epo tó máa fi sè é.
Ìyàwó ń fún ọmọ lọ́yàn lọ́wọ́, ó lọ́mọ 3 years lọ́wọ́ náà, ọmọ 4 years, ọmọ 3 months lọ́wọ́ tó ń fún lọ́yàn. Ṣẹ́ni tí ò jẹun ló máa fún ọmọ lọ́yàn? Ṣe bẹ́ẹ̀ ayé yín, ayé yín ò ní dà. Sọ̀rọ̀ sókè.
It's part of the monitoring exercise. Yes. Why is somebody one body? One body. I don't want one. Fuck the thing. I'm talking of the new notes.
Wait, We are looking for the redesign notes. They are inside. Ha.
Just let this one now. Bring this thing.
Okay.
Oh, yeah.
No wahala.
Ṣe bẹ́ẹ̀ àwọn olórí burúkú, inú jigunjigun ni wọ́n lọ tọ́jú new redesign naira note sí. Ṣe bẹ́ẹ̀ ni wọ́n lọ tọ́jú owó yẹn sí? Ẹ ní ṣe oríire. Sọ̀rọ̀ sókè. Very wicked people.
Bring everything out. Bring it.
Bring on the floor here.
Put it on the floor.
So
New naira note lẹ́yìn tí wọ́n ń kó jáde yẹn o, táwọn kan ń sunkún ní títí pé àwọn ò rí gbà o. New naira note lẹ́yìn tí wọ́n ń kó jáde, sọ̀rọ̀ wèrè.
This is 2 million, 2 million, 6 million. Okay, they have 6 million of 500 naira denomination. This is 2 million. This is 3 2.
₦6 million or 500 million denomination, 6 million ní 500.
So 6 million. That is in your custody. Any 200? Any 200 naira design?
Yes. Bring them out.
So this is 200,000. This is 300, 360,000. So, okay.
Put it down. Put it down.
200 denomination, ₦360,000.
Load your old currency, the old currency first. Load that.
Ṣe bẹ́ẹ̀ ti rí, ẹ ti rí adúrú owó tí wọ́n kó pamọ́ náà. Ta ló ń ṣe wá? Ta ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? Ẹ tí get pé àwọn tó wà lókè ni wọ́n ń ṣe wá. Owó yẹn ń sìn, bank manager yẹn, wọ́n ti ń detect owó nílẹ̀ Yorùbá láti jọ́ òun sìn. You know why? Na dem dem, àwọn ọ̀gá at the top ni. Tó bá yẹ pé First Bank tí wọ́n ti kọ́kọ́ lọ raid, tí wọ́n kówó ń bẹ̀, tó bá kọ́kọ́ fún manager bank yẹn ní ẹ̀wọ̀n 50 àbí 100 years, gbogbo àwọn tó kù wọn ò ní kówó ìpamọ́. Tabaró olóṣèlú tó sọ fún pé ẹ bá mi kó pamọ́, mo fẹ́ dán lọ́jọ́ òbò ni, wọ́n á ní, "Ah, Mr kinní kan tó kówó pamọ́ ní kinní kan bank, ẹ̀wọ̀n 50 years ló gbà." Wọn ò ní fẹ́ fi ẹ̀wọ̀n 50 years jura, ṣùgbọ́n wọn kí ẹ̀, àwọn ọ̀gá at the top ni, na dem dem.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.